Ẹ láì ṣáà ẹ dúró báyìí. Ìyẹn ti gbà kọ́kọ́ gbogbo lẹ́nu rẹ̀. Ẹ jẹ́ kó sún lẹ́yìn. Ọmọ.
Ayé yìí máa bàjẹ́ ni o.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
ALF Yorùbá TV.
Àyànfẹ́, bí wọ́n bá ṣe ti ń pète pèrò láti ba ilẹ̀ káàrọ̀ òjìrè jẹ́ lẹ́lẹ́dùmarè yóò sì máa tú àṣírí wọn síta gbangba. Ìpínlẹ̀ Èkó lélẹ́yìí ti ṣẹlẹ̀, àmọ́ kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀? Ẹ jẹ́ ń padà wá láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán ọ̀hún. Kó tó di àsìkò ọ̀hún, ẹ tún jáwọ́ kókó tí ń bẹ nínú ìròyìn. Adúpẹ́ o, ikọ̀ ológun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí ènìyàn tó nǹka wọn jẹ́ 23, èyí táwọn báńdíìtì tán gbìyànjú láti jí gbé ní ìpínlẹ̀ Kogi. Lẹ́yìn tí ọ̀kan lára àwọn ikọ̀ ISWAP rí ikú táwọn ọmọ ogun ojú òfurufú fi pa àwọn ènìyàn wọn tó kù nínú igbó tán fi ṣe ibùgbé wọn, ló bá ṣe bẹ́ẹ̀ kó àwọn mọ̀lẹ́bí rẹ̀, ó gbìyànjú láti jápa kúrò nínú igbó ọ̀hún, ṣùgbọ́n níṣẹ́ ló kó sọ́wọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Àwọn Fúlàní báńdíìtì yìí náà mọ̀ tún ní o náà ṣe bẹ́ẹ̀ kó bá wọ ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n adúpẹ́ adúpẹ́ pé òkun àwọn ẹ̀ṣọ́ aláàbò OPC náà ti fi páńpẹ́ òfin mú wọn báyìí tó ń ti ìbọn tán bá lákàtà wọn. Àwọn Fúlàní yìí náà ni o, wọ́n ti ṣe bẹ́ẹ̀ dẹ́mi ènìyàn 6 légbodò ní ìpínlẹ̀ Plateau lẹ́yìn tí wọ́n ṣe ìkọlù sí màálùú wọn ní ìpínlẹ̀ ọ̀hún. Tó ń ti bí òjò alágbára ṣe rọ̀ tó lónìí nílùú Ìbàdàn, síbẹ̀síbẹ̀ àwọn olùfẹ̀hónúhàn kọ̀, wọn ò fi ìwọ́de lọ́rùn sílẹ̀ o. Wọ́n ní dandan ní ìfòpin sí ìwà ìgbésùmọ̀mí ní kọ̀rọ̀kọ́ndó orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ o, yóò wù mí kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó ṣe sáà kejì gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Èmi kọ́ ni mo sọ wà yànfẹ́, alukoro fẹ́gbẹ́ òṣèlú APC ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Inú mọ́sálásí làwọn agbébọn wọ̀nyí tún kógun wọn jà báyìí o. Wọ́n ṣekú pa ọ̀dọ́kùnrin kan, ọ̀pọ̀ mùsùlùmí náà sì farapa ní ìpínlẹ̀ Kaduna. Àtúnkù bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀ tó ta tún ti dáńtọ́ fún ròyìn lájẹ òbalẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba gbogbo gbà àti gbogbo àsìkò. Òjìtẹ̀ fún wo ní fọ́ ètí tẹ̀sí fi ń gbọ́ wa náà, etí náà kò ní di. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹja máa bá ká máa bá bọ̀ lẹ́kọ̀ọ̀kan èjèèjì. Adúpẹ́ o, ikọ̀ ológun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí ènìyàn 23, èyí táwọn báńdíìtì tá gbìyànjú láti jí gbé ní ìpínlẹ̀ Kogi. Lóru mọ́júmọ́ èní tí í ṣe ọjọ́ kìíní nínú oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí, ó ní ìṣẹ̀lẹ̀ láabi náà ó ní ó ṣẹlẹ̀ ní òpópónà tí wọ́n pè ní Ayégúnlẹ̀ Bùnú, ìjọba ìbílẹ̀ Kàbà Bùnú tí í ṣe ìpínlẹ̀ Kogi. Gẹ́gẹ́ bá iṣẹ́ náà rẹ̀ pé ènìyàn tí kò dín ní 30 òun làwọn oníṣẹ́ láabi báńdíìtì náà ṣe ìkọlù sí ní nǹkan dédé aago 3:30 òru níbi tí wọ́n ti ṣe ìrìn àjò, tí wọ́n sì sọ mímọ̀ wípé méjì nínú àwọn ènìyàn ọ̀hún ni wọ́n ti kọ́kọ́ ṣe ikú pa nígbà tí àwọn ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n gbọ́ sí ìró ìbọn tó ń dún lákọlákọ, ó ní wọ́n sì gbárùkù ti àwọn oníṣẹ́ láabi báńdíìtì tí wọ́n ṣe bẹ́ẹ̀ já àwọn ènìyàn náà tí wọ́n jí wọn gbé. Ibẹ̀ náà ti padà dóòlà ẹ̀mí ènìyàn 23 nígbà tó sọ mímọ̀ wípé márùn-ún náà fi ara pa, tó sì gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, wọ́n sì bá òkú àwọn méjì nílẹ̀ lẹ́yìn táwọn báńdíìtì ọ̀hún tí wọ́n ti kọ́kọ́ ṣe ikú pa ṣáájú kí àwọn ọmọ ogun ilẹ̀ yìí kí wọ́n tó dé. Àwòrán lára àwọn ènìyàn 23 tájàjàbọ́ kúrò lọ́wọ́ àwọn ènìyàn náà ni ẹ̀ wò lójú móhùnmáwòrán yìí, nígbà tá a sì ní àwòrán àwọn ènìyàn méjì tí wọ́n ti gba ẹ̀mí lẹ́nu wọn ṣáájú kí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí kí wọ́n tó dé, èyí tá a ṣe àfihàn rẹ̀ fún wa lórí ìkànnì WhatsApp bí ẹ bá ṣe bẹ́ẹ̀ tẹ́ nífẹ̀ẹ́ sí láti rí i. Lẹ́yìn tí ọ̀kan lára àwọn ikọ̀ ISWAP tó rí ikú táwọn ọmọ ogun ojú òfurufú tán fi pa àwọn ènìyàn wọn tó kù nínú igbó tán farasin kù sí, ló bá ṣe bẹ́ẹ̀ kó àwọn mọ̀lẹ́bí rẹ̀ jápa o, àmọ́ ó kó sọ́wọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Ẹ wá wo abẹ́ni lórí ènìyàn tí kò fẹ́ kán mú idà kọjá lórí òun o. Lẹ́yìn tí ikọ̀ ọmọ ogun ojú òfurufú tán bẹ̀rẹ̀ ìkọlù alágbára sórí ikọ̀ ISWAP àti Boko Haram ní ìpínlẹ̀ Borno àti àwọn ìpínlẹ̀ míì tó fi mọ́ agbègbè Lake Chad, ó ní wọ́n ṣe ní àlàyé wípé.
Ọ̀kan lára àwọn ikọ̀ ISWAP ọ̀hún tó pe orúkọ rẹ̀ ní Amadu Sherifu, ẹni ọdún 27, ní ọwọ́ bá lọ́jọ́ 31 oṣù karùn-ún ọdún tá a wà yìí ní nǹkan bí aago 10 òwúrọ̀ ó kọjá ìṣẹ́jú 12, lásìkò tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tá ń ṣe pàtírò káàkiri òpópónà Kùkáwá sí agbègbè tá pè ní Cross Kawua ní ìjọba ìbílẹ̀ Kukawa tí ń ṣe ìpínlẹ̀ Borno. Níṣẹ́ ni wọ́n gbà mú pẹ̀lú àwọn ọmọdé méjì kan ní ọwọ́ rẹ̀. Nígbà tó sì ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú rẹ̀, ó ṣe àlàyé wípé àwọn 17, 17, làwọn jọ sá kúrò nínú igbó táwọn fi ṣe ibùgbé ní agbègbè tó pè ní Kangarawa, ní ibi tó jẹ́ ti ibùgbé àwọn ikọ̀ ISWAP àti Boko Haram. Ṣùgbọ́n lẹ́yìn tí ikọ̀ ọmọ ogun ojú òfurufú tó ń ṣe ìkọlù sí wọn, ló ń kálukú fọ́n dágbé nínú ètí oríṣi kó àwọn yọ wọn ní. Ṣùgbọ́n lásìkò táwọn tó ń ṣe bẹ́ẹ̀ jàjàbọ́ kúrò lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún tó fẹ́ bọ́ sí inú ìlú náà, tún pàdé àwọn agbésùmọ̀mí míì bíi tiwọn níbi tá sì tún lọ dojú ìjà kọ ara wọn, ibi tá ti ṣekú pa àwọn tó kù, tó ń sì ṣe bẹ́ẹ̀ báyìí sì ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọmọ òun. Àmọ́ tó ń ti bó ṣe ṣe bẹ́ẹ̀ jáfáfá tó sì gbọ́n tó, níṣẹ́ ló tún padà kó sọ́wọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé wọ́n bá ọta àbọn 43 round of ammunition ní ọwọ́ rẹ̀, nínú tó sì ti ń káwọ́ pẹ̀yìn báyìí, níbi tó ti jáwọ́ pé ọdún keje rèé tó ń ti wà pẹ̀lú ikọ̀ àwọn agbésùmọ̀mí ISWAP. Àwọn Fúlàní bandits yìí náà mà tún ni wọ́n ti kóbọn wọ̀lú Èkó, ṣùgbọ́n adúpẹ́ adúpẹ́ pé òkun àwọn ẹ̀ṣọ́ aláàbò OPC wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbá wọn mú tó ń ti ìbọn ọwọ́ wọn wò. Ìṣẹ̀lẹ̀ lè ló wáyé ní 30ọjọ́ oṣù karùn-ún ní ọdún tá a wọ̀ yìí, agbègbè tá pè ní Powerline Unity Estate CDA, ní agbègbè tá tó pè ní Pòròmọ́pè, òpópónà Ìtàmàgà sí Ìjẹ̀dẹ̀ tí ń ṣe Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó náà ní àwọn ẹ̀ṣọ́ aláàbò OPC náà ti dá ọkọ̀ àwọn ènìyàn náà dúró, ìtajà Fúlàní tí wọ́n jẹ́ agbébọn. Báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́? Níṣẹ́ náà sọ bímọ wípé wọ́n kó àwọn ọ̀gọ̀rọ̀ tààbọn àti ìbọn náà sí inú àwọn ohun èlò tí wọ́n táwọn aṣàlù èyí tí wọ́n máa ń ṣàyàn àwọn ṣaniṣani tí wọ́n kó papọ̀ láti fi ṣe bẹ́ẹ̀ ṣe arúmọjẹ fáwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n máa yẹ ẹrù wọn wò. Ṣùgbọ́n níṣe ni òkété bòrù mọ́ wọn lọ́wọ́ pẹ̀lú bí ikọ̀ OPC wọ́n ti ṣe ìwádìí wọn finifini dáadáa, tó sì padà rí dájú wípé ọ̀gọ̀rọ̀ tààbọn làwọn ènìyàn náà kó pamọ́ sínú àpò ọ̀hún, tó fi mọ́ oríṣiríṣi, tó fi mọ́ ìbọn nínú àpò náà. Ọlọ́wọ́ dánwà wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ bó ṣe ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó.
No, kò ń ṣe wípé kán ṣe pẹ̀lú àpò. Àbẹ̀ kó dalẹ̀ ọ́fíìsì àná, àbẹ̀ kó dalẹ̀ lẹ́yìn torí àtúntò.
Àwọn wọn fẹ́ ya nìkan ọ̀gá wọn lè rí.
Ẹdú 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 sùn. Ẹrẹ kó nu ọkọ̀ kọ́kọ́ síbẹ̀ ni.
Ẹ jáde gbogbo bẹ̀rẹ̀ kẹ́ni kó sẹ́yìn náà.
Ẹkọ ẹkọ ọbẹ̀ wọ́ mi nà. Ọbẹ̀ kéré mi. Ẹmu àmọ́ ọmọ gbà àgbàdá ní.
Ẹ la iṣẹ́ ẹ dúró báyìí.
Ìyẹn ti gbà kọ́kọ́ gbogbo lẹ́nu rẹ̀. Ẹ jẹ́ kó sún lẹ́yìn. Ọmọ. Ní ìsàbẹ̀rẹ̀ àwọn.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ẹ sà fóyín rè ọmọ. Ẹ sà.
Ẹ tún káàbọ̀ padà. Elédùmarè yóò tún bá wa fẹ̀dí wọn síta gbangba, àṣírí gbogbo wọn sì mọ̀ tú láṣẹ lọ́wọ́ àdániwáyé. Ẹjá máa sún sọ́wọ́ iwájú báyìí. Àwọn Fúlàní yìí náà tún ní o, wọ́n ti ṣe bẹ́ẹ̀ dẹ́mi ènìyàn 6 légbodò ní ìpínlẹ̀ Plateau lẹ́yìn tán náà ṣe ìkọlù sí màálù wọn ní ìpínlẹ̀ ọ̀hún. Lẹ́yìn wákàtí 24 tí ìkọlù kọgbà ṣẹlẹ̀ sáwọn màálù àwọn Fúlàní tí wọ́n ní wọ́n dà wọnú oko àwọn àgbẹ̀ ní ìjọba ìbílẹ̀ Mangu tí ń ṣe ìpínlẹ̀ Plateau, níṣe ni àwọn Fúlàní náà wá tara mọ́ra tó sì dìde ogun, wọ́n sì gbẹ̀san pẹ̀lú bá ṣe ṣekú pa ènìyàn mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ láàyè méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bá ṣe sọ bímọ wípé ènìyàn 6 àkọ́kọ́ náà ṣekú pa lágbègbè tó pè ní Gwamajang, ìjọba ìbílẹ̀ Mangu, ní ọjọ́ 31 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 9 alẹ́ ó kọjá ìṣẹ́jú 15, níbi tá a ti sọ bímọ wípé àwọn obìnrin ní àwọn mẹ́fẹ̀ẹ̀fà tá sì wà ní inú oko tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ kó àwọn èrè oko èyí tí wọ́n ti já ní ojú ọ̀sán tán fẹ́ máa kó lọ sílé, níbi tí àwọn Fúlàní agbébọn ọ̀hún tí wọ́n ti ya bò wọ́n, tó sì ṣínà ìbọn bolẹ̀ bo àwọn mara àwọn mẹ́fẹ̀ẹ̀fà, tó sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra ṣáájú kí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí, Operation Enduring Peace, ká tó dé síbi tí ìṣẹ̀lẹ̀ náà tó ti ṣẹlẹ̀.
Bákan náà tó pe agbègbè tó pè bákan náà tó ṣe ti agbègbè tó pè ní Tukuru ní Kinat, ìjọba ìbílẹ̀ Mangu bákan náà, níbi tí ènìyàn mẹ́ta míì tó ti gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra látàrí bí wọ́n ṣe sọ dímọ̀ wípé wọ́n ń gbìyànjú láti gbẹ̀san màálù wọn ètàwọn ènìyàn náà tí wọ́n ṣekú pa. Ṣùgbọ́n tó ń ti bí òjò alágbára bó ṣe rọ̀ tó lónìí nílùú Ìbàdàn, síbẹ̀síbẹ̀ àwọn olùfẹ̀hónú àwọn kò fi ìwọ́de wọn lọ́rùn sílẹ̀. Wọ́n ní dandan ní ìfòpin sí ìwà ìgbésùmọ̀mí ní kọ̀rọ̀kọ́ndọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ni nílùú Ìbàdàn tí solúlu ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní àwọn ọ̀dọ́ langba, pàtàkì jùlọ àwọn àjọ olùkọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ NUT, ni wọ́n túyàyà túyàyà jáde síta tó fi máwọn akẹ́kọ̀ọ́ lọ́mọdé àti lágbàlagbà láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí bí wọ́n ṣe tètè wá ojútùú sí ìtúsílẹ̀ àwọn ènìyàn tó jẹ́ olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ tó jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀ yìí, èyí tí wọ́n ti wà nínú ìlà yìí lò láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, ló wá mú kí àwọn ènìyàn náà kan ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ní olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ń ṣe ìlú Ìbàdàn lẹ́nìí. Gẹ́gẹ́ bá ṣe ti mú ìròyìn rẹ̀ wá ṣáájú àsìkò yìí, níṣe ní òjò àrọ̀rọ̀dá kan ló tún rọ̀ síbẹ̀síbẹ̀ táwọn ènìyàn ọ̀hún tí wọ́n tún fà kékọ́rí wípé aláwọ̀ ní fi ìwọ́de yìí lọ́rùn sílẹ̀ àfi tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ tó bá tètè dìde láti wá ojútùú sí ìpànìyàn, ìjínigbé àti àwọn ìwà tí ò bófin mu táwọn agbébọn àtàgbésùmọ̀mí tó ń wù lórílẹ̀-èdè Nàìjíríà. Lágbègbè Agodi Géètì nílùú Ìbàdàn òní fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀ yìí ló ti wáyé. Ọlọ́wọ́dán wa ẹgbẹ́ wa débẹ̀. Ẹ káàbọ̀ padà. Èdùmàrè yóò ràn wá lọ́wọ́, yóò sì ràn wá sí délẹ̀délẹ̀ lórí ọ̀rọ̀ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n tún sún sọ́wọ́ iwájú o. Àmọ́ o, yóò wù mí kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó ṣe bẹ́ẹ̀ lọ sáà kejì gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà. Èmi kọ́ ni mo sọ wà nífẹ̀ẹ́, alukoro fẹ́gbẹ́ òṣèlú APC ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n ní ìtàkùrọ̀sọ pẹ̀lú ẹni tó jẹ́ alukoro fẹ́gbẹ́ òṣèlú APC jákèjádò lédè Nàìjíríà, Felix Morka, èyí ò lójú mú máwòrán Channel Television. Ibẹ̀ náà ti ṣe ní àlàyé pé tó ti bí ìpànìyàn, ìjínigbé, ìṣebẹ́ẹ̀ ṣekú pani lọ́nà tí ò bófin mu bó ṣe pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí, níṣe ni wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò wípé kí ni tí Felix Morka tó lè sọ nípa sáà kejì Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibẹ̀ ni Morka ló ti ṣe àlàyé wípé tó bá jẹ́ pé ti tòun o, ó yẹ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tún ṣe sáà kejì lórílẹ̀‐èdè yìí, torí pàrẹ̀ ń ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà lágbọn ètò ààbò, pẹ̀lú bó ṣe ṣe bẹ́ẹ̀ pèsè oríṣiríṣi àwọn ohun ìjagun fáwọn ológun ilẹ̀ yìí, tó sì ti gbìyànjú láti rí dájú pé ètò ààbò tó péye ó wà lórí ẹ̀mí àti dúkìá wọn ọmọlédè Nàìjíríà ju ti àwọn ààrẹ tán ti jẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ. Kọ́rọ̀ mi mọ́ pọ̀ jù, ọlọ́wọ́dán wa ẹ̀já ṣàlàyé.
In this regard.
Absolutely. I think that the president deserves a second term because he has done more to tackle insecurity, probably more than any president before him.
But there are more people that have been killed since he took office.
Because, yes, we're witnessing an upsurge in insecurity. That's not a question. But we're also in an election year where a lot of elements have a lot of incentives to go crazy and show themselves. But that is not to say that the scale at which our security forces are pushing back and fighting back is also massive compared to the uptake in previous years. We have had more resources deployed, more equipment deployed, more motivation for our troops, going in, even in this last 3 years, to support our troops to fight terror.
Ǹjẹ́ tún káàbọ̀ padà. Eléyìí náà láfi ìṣẹ́nu wa ní dédé síbi fún ti àsìkò yìí. Inú mọ́sálásí làwọn agbébọn wọ̀nyí náà tún ṣe bẹ́ẹ̀ kógun jà báyìí o. Wọ́n ṣekú pa ọ̀dọ́kùnrin kan, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí náà sì farapa ní ìpínlẹ̀ Kaduna.
Lágbègbè tó pè ní Namama, ìjọba ìbílẹ̀ Giwa tí ń ṣe ìpínlẹ̀ Kaduna, nígbà tí wọ́n kí irun àṣálẹ́ tá a mọ̀ sí irun mọ́gíríbù ti aago 7 táwọn mùsùlùmí tán kí lọ́wọ́ ní ọjọ́ 21 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, ó ní àwọn oníṣẹ́ láabi agbébọn náà dédé ya wọnú mọ́sálásí lójijì tó ti gbé òjò alágbára kan bó ṣe ń rọ̀ lọ́wọ́ lásìkò ọ̀hún, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan. Ibẹ̀ náà ti ṣekú pa ọ̀dọ́kùnrin táwọn olójú mọ́màwòrán yìí, ètò pé orúkọ rẹ̀ ní Àdàmú, nígbà tó sì ní ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí náà fi ara gba ọta àbọn tó sì ń bẹ nílé ìwòsàn tó ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Ìgbà wo la tó fẹ́ ṣe eléyìí dà? Ń lọ̀rọ̀ táwọn ọmọlédè Nàìjíríà tí wọ́n ń sọ lágbọn ètò ààbò. Elédùmarè yóò kún wa lọ́wọ́, yóò sì nà wá sí i. Báyìí lèmi ó ṣe máa ṣẹnu mi ní dédé síbi fún ti àsìkò yìí. Ó ní ẹ ṣe o, ọlọ́bẹ̀ iṣẹ́ ń ti bá wa jẹ́ ìfẹ́ làbá. Èdùmàrè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa títí dìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì LF Yorùbá TV. Ẹja rántí wípé ìfẹ́ àti òdodo láàrin ara wa wọn la lè fi kógojá o lórílẹ̀‐èdè Nàìjíríà. Ire àtayọ̀ látùjọ máa fi.
ALF Yorùbá TV.